Gbọ́, jẹ́ kí n sáré gbé ẹ débẹ̀, ọmọ ìyá mi. Private jets are being used for money laundering, drug trafficking, Minister of Aviation. Bẹ́ẹ̀ ni, òun ló ń gbọ́ yẹn o, òun ló ń gbọ́ yẹn o. Wọ́n ní gbogbo àwọn tó ń lo private jet nílẹ̀ Nàìjíríà, tí wọ́n ní private jet tó ń dání, wọ́n ní kì í ṣe pé fàájì náà fi ń ṣe, àṣé business náà fi ń ṣe. Àṣé gbogbo wọn ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n fi ń kó owó Nàìjíríà. Àṣẹ́rí pọ́n ń yáwó, ń yáwó, ń yáwó. Gbogbo owó tó ń yá, a ò ríbi tán kówó sí. Tán bá ti fẹ́ yáwó, wọn náà fẹ́ ṣe road. Tán bá ti yáwó tán, kò sí kankan. Wọn bá náà fẹ́ yáwó, wọn níbi ń pa àwọn èèyàn kan, wọ́n fẹ́ tọ́jú àwọn girls, wọ́n fẹ́ fún student lówó kíníkan kìnìkan. Tàbá tó máa yáwó yẹn tán, kò sí kankan, kò sí anybody tó máa rẹ́jẹ̀, tó máa rómìnira. Ìwọ rèé, èmi rèé. Àṣé gbogbo private jet owner ní Nàìjíríà, àṣé money laundry ni wọ́n ṣe, àṣé wọ́n fi ń gbóògùn olóró ni. Ibi tí gbẹgẹdẹ ti fẹ́ gbiná báyìí sí yẹn, ti náà máa dárúkọ wọn wá, mention but the few o. Ó yá, ìwọ náà níbi tó wà yẹn, wá support mi náà. Ó yá, máa bá mi list ẹ̀ síbi comment section, jẹ́ ká jọ gbé wọn sáré, ká lè báyé gbogbo wọn jẹ́. Ṣé o rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nísìn? Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Jà fún ara ẹni o, má jà fẹ́sìn, má jà fún ẹ̀sìn. Jẹ́ kí ẹ̀sìn dúró báyìí, ayé tí ẹni kò dù. Ó yá, máa bá mi kọ síbi comment section bó ṣe ń gbọ́ mi yẹn. Àwọn wo ló mọ̀ tó ní private jet, tí ó jẹ́ wípé àwọn gangan ni wọ́n ṣe tó ń dá ní private jet tó fi ṣe competition? Àwọn wo ni? Ọ̀rọ̀ religious wàhálà kan lélẹ́yìí, kò sí kan tó kàn wá pẹ̀lú ẹ̀sìn. Ẹ jẹ́ àdárúkọ, dárúkọ, dárúkọ. Àwọn wo ló mọ̀? Politicians àtàwọn religious leaders, àwọn ni wọ́n ń ṣe é. Ṣé mo parọ́ ni? Ó ti wá yá náà nìyẹn. Ṣé o ráyé? Ṣé o ti ráyé wọn? Àti iye ọdún tá a ti sọ fún ẹ wípé religious leader àtàwọn politician, àwọn náà kógun jà Nàìjíríà. Wọn a máa ní pray for Nigeria. Ìwà burúkú ọwọ́ wọn, òun ló lọ lọ́ọ̀kan yẹn.
If you pray from now till next year and you are not there, it's a prayer in vain. Church must wake up.
Oh.
And that's what I'm telling the whole church.
President wa lọ́wọ́lọ́wọ́, olórí wèrè ẹ̀gbọ́n bá ti rule Nàìjíríà láti 1960 tí wọ́n di àárọ̀ yìí, wèrè ni wọ́n. Ẹ jẹ́ ká pín kólúkúlùkù máa lọ, káwa Yorùbá ká lọ bójútó ọ̀rọ̀ ara wa. A ní ìdè gbòógì láti lò, a nílò tablet àgbo ní àti èpè ńláńlá bí ayélála, bí lẹ́ràn, bí àṣàtálá, bí àwọn nǹkan tá a ní ìdì nìyẹn nílẹ̀ Yorùbá. Àní nígbà tí wọ́n kó wa lẹ́rú tó gún bẹ́ẹ̀lẹ̀ ní the Second World War, ẹ̀ mọ̀ nǹkan tó bring ẹ̀sìn ni. Wọ́n yìnbọn sí Yorùbá, kò rán. Wọ́n ṣe aládàá, kò rán. Wọ́n gún lọ́bẹ̀, kò rán. Wọ́n ṣe wọ́n jù wọ́n sọ ní wọ́n wẹ̀ jáde. Wọ́n ní what? Irú àwọn èèyàn wọlé lẹ́yìn kí ló máa lọ fi ta wọ́n lọ́rẹ ẹ̀sìn ká gbé wọ́n lé wọn lọ́wọ́. Ìyẹn ní Kìrìsìtẹ́nì. Ẹ wo wèrè, ẹ wo wèrè wáṣá, ẹ wo wèrè, ẹ wo wèrè. Nígbà tó wá yá, wọ́n tún wá kóògùn jáde. Àwọn Abẹ́òkúta, àwọn ló lé àwọn British lọ. Wọ́n bògùn sórí ṣíà, wọ́n bògùn sínú bàtà, wọ́n bògùn sínú oúnjẹ wọn. Wọ́n ní wọ́n ṣe bá dé, wọ́n pò òyìnbó lábẹ́òkúta, ó padà délé oṣù kò jí. Ẹ wo wèrè. Tinubu ránṣẹ́ sóńdó State, Tinubu ránṣẹ́ sóńdó State kán gbómi ayé lálá wá sí.
Available anywhere in the world. No church like Redeem, no church like Winners, no church like Mountain of Fire, no church like Chosen, no church like Christ Embassy, no church like Deeper Life in the world. Redeem alone has over 40,000 parishes. Winner alone has 30,000. There are only 10,000 wards in Nigeria where decision of those who rule these countries are made. So it's not just deliver Nigeria, deliver Nigeria. It should be God, wake up your church. Talk to your general overseers. The church community is an imprisoned community. Our general overseers have imprisoned us.
Eh?
They must release us, mobilize us, encourage us to go to the grassroots. Politics is grassroots. You know I have done politics before. I have campaigned, I have been voted for.
Mo kíwá kíwá kíwá, mo kíwá kíwá kíwá. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà, Èyí dára kò wé kò òun lèmi ń jẹ́. Ah, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. Mo ní kí wá jẹ́ kó o gbọ́ ni o. Ṣó o rí situation tí Nàìjíríà wà báyìí? Nàìjíríà ti kọlù òbé. Yes, Nàìjíríà ti kọlù òbé. Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti rí? Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ṣé mo pé bàbá Tinubu ti sọ wípé any minister, senator, any one of you tó ń bá fi sórí àpèrè kan, tó o bá ṣe mọ̀nàmọ́ná, tó o ṣiṣẹ́, tó ń wò rí pé o ṣiṣẹ́, òun á yọ ẹbẹ ní iyọ̀ jìgá ni. Wàláì, wọ́n fẹ́ ṣiṣẹ́ ṣe. Minister of Aviation ni o. Wọ́n ti fi gbé bọ́nú o. Àṣírí tú o, gbogbo àṣírí ti tú o. Gbogbo ọmọ Nàìjíríà, abálájọ èmi náà ń wò ó, iye tó fi ń fuel private jet, tó bá tún park, iye tó fi ń park. Ibo làwọn people yìí ti ń rí owó burúkú wọ̀nyí? Ṣé owó tithe ni àbí owó tax, taxpayer ni? Okay, private jets are being used for money laundering àti oògùn olóró. Wọ́n ní private jet, gbogbo àwọn private jet, kò ń ṣe gbogbo wọn, majority àwọn private jet owner ní Nigeria of today, wọ́n ní wọ́n fi ń kó owó Nàìjíríà, wọ́n fi ń bá àwọn politicians kó owó jáde ní o. Wọ́n tún fi ń gbé oògùn olóró náà. Ó yá, jẹ́ ń gbé ẹ débẹ̀. Minister àwọn ló sọ bẹ́ẹ̀. Private jets are being used for money laundering àtògùn olóró, Minister of Aviation. The Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, says certain private aircraft operating in Nigeria are being used for money laundering. Wọ́n ń gbé oògùn olóró náà, mi ìfẹ́ sàn yẹn lóyìnbó ni, and other illicit activities. He made this revelation while speaking at the Ministry of Aviation in Abuja on Thursday, June 27, during the formation of a ministerial task force committee aimed at stopping illicit character activities in the nation. Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní gbogbo, ok, kò ń ṣe gbogbo wọn, ṣùgbọ́n majority àwọn tó o bá mọ̀, tó o ti ń gbọ́ àbí tó o mọ̀ àbí tíwọ́ náà rí tó ní private jet, business náà fi ń ṣe. Ẹ nǹkan tí wọ́n ṣàkọsíbí ni wọ́n ní business ni o, kì í ṣe 100% wọn, but majority wọ́n náà máa fi ń kó, wọ́n máa fi ń bá àwọn politician, wọ́n á fi bá wọn kó owó jáde ní country, àbíkẹ́ wọ́n fi ń bá wọn gbé oògùn olóró. Ṣe mọ̀ pé kò sí ọ̀pọ̀lọpọ̀ sáṣìn pé kinníkan kìnìkan àti gbogbo Nàìjíríà ti gbá náà, ó ti gbá náà, ó ti gbá. Ah, Nàìjíríà, ó yẹ kó lọ́ọ́ eradicate country yẹn ni o. Nígbà tí Nàìjíríà òun ṣe Colombia, kí ló dé tó jẹ́ pé gbogbo atrocity ilé ayé Nàìjíríà ló wá sọ̀kalẹ̀ sí? Ẹ̀dẹ̀ iṣu ẹ̀pọ̀ lọ́rùn tí minus ní orúkọ Nàìjíríà kúrò nínú country orílẹ̀-èdè àgbáńláyé, àbí Nàìjíríà ní dustbin gbogbo orí burúkú àgbáyé ni? Torí kò fẹ́ yé èèyàn mọ́ bí tá a bá dé yìí o. Abálájọ tí gbogbo nǹkan ṣe ń lọ lódìlódì náà, you see, kò wá sí ibì kan bẹ́ẹ̀ tó ti lè sọ wípé àwọn eléyìí wọ́n ti wà trustworthy, olórí gidi làwọn eléyìí. Everybody ti ṣí èrè, wọ́n ti sínwín. Abalajọ mo sọ náà, bàbá Tibẹ̀tán ṣáà ń sọ náà, wọ́n ṣáà ń jẹ́ kí gbogbo ẹ̀ lana kẹ̀wù. Bàbá Tibẹ̀tán ní gbogbo wọn ti ya wèrè, wèrè ló kù ní. Bàbá kan ṣáà ń pariwo gbogbo wọn ti ya wèrè, gbogbo wọn ti ya wèrè. Kí ló dé? Kí ló dé? Kí ló jẹlẹ̀? Kí ló jẹlẹ̀? Ẹ̀yin èèyàn mi, kí ló dé? Ó yá, ká tó máa tẹ̀síwájú, ìwọ náà máa bá mi kọ síbi comment section. Ìjọ mọ àwọn tó ní private jet? Ibi tí wàhálà ti máa fẹ́ ṣẹlẹ̀ díẹ̀ nìyẹn, torí mo mọ àwọn ọmọ Yorùbá, ká rójú ọ̀nà ká máa wọgbó lọ. Àwọn òótọ́ ọ̀rọ̀ kan ó máa ń korò fún wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín lẹ fẹ́ mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró, tá à ń wá ọ̀nà àbáyọ, a ní oore ọ̀fẹ́ àti wọgbó lọ mọ́, ká fojú ọ̀nà lẹ̀ o. Òtítọ́, irọ́ lẹ pa. Òtítọ́ yẹn ò ló máa gbé wa lékè. Irọ́ lẹ pa, ẹ̀ lè mémi lóhùn. Òtítọ́ yẹn ló máa gbé ìwọ àtèmi, ló máa gbé wa lékè, ló máa tú wa sílẹ̀ kúrò ní rògbòdìyàn yìí. Máa trust èèyàn kankan, má jà fún èèyàn kankan. Àsìkò tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, jà fúnra ẹ̀ ló wà, kò sí jà fún jómọ́. Má defend politicians kankan. Wọ́n politicians gan tí wọ́n ń defend, àwọn gan ò lè defend ara wọn, wọ́n trust ara wọn. Ṣó ò rí wọn ni? Má defend ọba, fìjòyè lé, fi leaders and elders wálẹ̀. Tó bá náà rí leaders and elders, fífi wọ́n lẹ̀. Ṣe bí wọ́n ń ṣe bàbá ẹ̀? Ṣé bí ayé ṣe ayé everybody ṣe jóná Nàìjíríà ṣe, ṣó tẹ́ ẹ lọ́rùn ni? Ṣé o dẹ̀ rò wípé gbogbo wèrè tí gbogbo wọn dá ṣe, o rò wípé ẹ̀bẹ̀ lásán àbí àlọ́ àárán bẹ́ẹ̀ gbẹ́bọ kàǹkà tí kagún láyà fún wọn kò ní kó stop? Wèrè la máa fi pọ́ọ̀tì wèrè fún wọn.
Má jẹ́ kí èmi àti ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká àlóyè máa tó stage kan. Gbogbo convoy àwọn governors tẹ́ ẹ bá ń lọ pàpù pàpù yín, oko la máa lẹ̀yìn, oko la máa lẹ̀yìn, ẹlòmíì á lẹ̀yìn gbẹ̀. Honestly, àní tàbá àti ti wèrè bọ̀kìnní tó wà nílẹ̀ aláàní, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká dúró di ọjọ́ tí gbogbo overall gbogbo dèdèdè á wá ṣẹlẹ̀. Ẹ láti kéékèèké náà, ẹ jẹ́ ká mú. Ṣé mọ̀ pé ní North báyìí, gbẹ̀gẹ̀dẹ̀ ń gbiná. Àsìkò yìí, ẹ̀yin South, ẹ jí dìde. Ẹ̀yin ìran Yorùbá, bí Ọlọ́run ṣe wá kọjú ìjà tó da àárín àwọn àbó ò mọ̀ wípé tó o bá ń gbàdúrà pé kọlọ́run da àwọn ọ̀tá tó ní ẹ láyé, tó ní ayé ẹ lára, tó ń gbógun tì ẹ́, tí ò jẹ́ kó ṣiṣẹ́, tó ń jẹ́ kó ṣiṣẹ́, kó má ṣe bí ẹni tí ò ríṣẹ́ ṣe, tó jẹ́ pé kó wà láyé bí aláìsí láti ìran dé kíní dé ìran kejì dé ìran kẹta, generation mélòó ni ìwọ náà báyìí ní Nàìjíríà, tó jẹ́ pé lórí ìyà, lórí ìyà, lórí ìyà náà wá ṣẹ́ṣọ́ ìyà for everybody, majority Nigerians. Àsìkò yìí ni kí àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè. Èmi tí bá sọ wípé ká gba ìfẹ́ láàyè, kò mí pé àní ṣẹra wa, kò mí ìpá àní tẹra wa mọ́lẹ̀ bọ̀, kò ní sí àjàdíjú mbẹ pé lá oní láti kú á gbájúmọ̀ nǹkan tó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká fàyè gbára wa. Tí èèyàn kan bá mọ ibi tó bá yẹ pé bí ló good tó ti ń ṣe, tí wò ó dẹ̀ good síbẹ̀, èwo làbọ̀rọ̀ fi tipátipá kó rúnra ẹ mọ́ bẹ́ẹ̀? Ó ṣáà níbòmíì tí wọ́n náà good sí. Ibi tó good sí, ibòmíì tó good sí yẹn, má sọ wípé èèyàn kan ti good síbì kan, ó ṣe dáadáa ń bẹ̀, ìwọ náà ní láti wà ń bẹ̀. Tó o bá ti wá rójútu ayé ẹ̀ ń bẹ̀, kó wá máa gbógun ti ẹni yẹn pé dandan àfi tó bá ba tiẹ̀ jẹ́, torí ó ní láti mọ̀, torí pé Ọlọ́run ò kọ́ mọ́ ẹni. Má fi wàhálà pọ́ọ̀tì wàhálà tó wà nílẹ̀. Jọ, nítorí Ọlọ́run, lọ discover rẹ, ibo ló good sí gangan. Ìwọ lọ máa ṣe ibi tó good sí yẹn, wàá rí pé Ọlọ́run á gbé ọwọ́ ẹ̀ sókè láti bẹ̀. Ó yá, kí gbogbo ẹ̀ kó wá jọra wọn. Ṣé wọ́n pé tá a bá fẹ́ ṣe ọbẹ̀ tó bá máa dùn, ọbẹ̀ tó bá máa dùn, tó ìbálẹ̀ ilé àjẹtà máa làágùn yọ̀bọ̀ látòrí báyìí, ingredient yẹn pé ní irú, ata, gbogbo nǹkan tó bá máa fi jẹ́ kó dùn pátápátá báyìí. Ṣé mọ̀ wípé èèyàn kan ò lè ta? Wàá lọ repo, wàá ra ta, wàá ra yọ̀, wàá ra Maggi, wàá ra ewé, wàá rẹ̀fọ́, wàá ra this, wàá ra that. Gbogbo ẹ̀ tó bá máa kó papọ̀, gbogbo ẹ̀ á wá dodidi. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Èmi ò ṣe àwọn fídíò yìí torí pé kẹ́kọ̀ọ́ gbọ́ lásán. Kí ni ọ̀nà àbáyọ? Jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ ṣe, torí lójú mi, gbogbo bí nǹkan ṣe ń lọ báyìí, àwọn kan ń ṣe nǹkan iṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ní underground ń ṣiṣẹ́ wọn. Àwa tá a gbójú síta, tá à ń gbọ́ gbogbo bí nǹkan ṣe ń lọ, ipa wo lẹ́yìn náà ń kó? Yàtọ̀ fún wípé ẹ̀ ń gbọ́ wa, àwọn àṣírí wọ̀nyí àti gbogbo bí nǹkan ṣe ń lọ, ipa wo lẹ́ ń kó? Ipa wo lẹ fẹ́ kó? Ọ̀nà wo lẹ fẹ́ dá síbẹ̀? Ó ti yá. He made this revelation while speaking at the Ministry of Aviation in Abuja on Thursday, June 27, during the formation of a ministerial task force committee aimed at stopping. Okay, àti ìṣe yẹn. Keyamo, without specifying names. Ẹ jọ̀ọ́, ibi tí mo ti máa ní problem pẹ̀lú yín nìyẹn. Bàbá Keyamo, kí ló dé tẹ̀ ní tẹ́ ẹ fẹ́ dárúkọ? Ẹ dárúkọ jàre, ẹ dárúkọ. Ibi tí problem yín wà Nàìjíríà nìyẹn. Ẹ dárúkọ àwọn wèrè wọ̀nyí, ká mọ àwọn tó jẹ́ original problem tó ń gbógun tilẹ̀ Yorùbá, tó ń gbógun ti the whole of Nigeria. Ẹ dárúkọ wọn náà. Keyamo, without specifying names, emphasized that these activities have cost the industry billions of dollars and created serious security issues. Wọ́n tún wà nítorí bó ṣe ń gbówó yẹn náà, wọ́n tún kọ̀ sí insecurity. Ok, kò sí wàhálà. The minister went on to say that some of those engaged in illicit activity had obtained permits for flying non-commercial aircraft but had violated the terms of those licenses. Gbogbo àwọn tí wọ́n náà dá wàhálà yìí lẹ̀, tó ń lo ipa yìí, gbogbo wọn pátápátá ni wọ́n lọ obtain license láti lè máa fly private jet wọn. Wọn ò fi ṣe commercial pé wọ́n fi ń gbèrò bíi ti Air Peace privately. Ẹ wá bá mi bí wọ́n gan, ibo gan náà lọ tán ní private jet? Kí ló lè tó yẹn? Àṣírí private jet wọn ló ti tú síta yìí o. Mo wá jókòó, mo rò lọ, mo rò bọ̀. Don't come for me o. Gbogbo wa, àrùn ojú ni, kò ṣàrùn inú, ṣùgbọ́n mo mọ̀ ipa alábòsí ló pọ̀ jù nínú wa. Èmi kì í ṣe alábòsí tèmi, mi ń ṣọ̀tẹ̀, mi ń láìkọ̀tẹ̀. Ah, Christian ni mí. A lot of Daddy G.O wà níbẹ̀ tí wọ́n ní private jet. Yes, àwọn Daddy G.O ni mo mọ̀ tó ń ṣe competition private jet àti àwọn politicians, àwọn Islam. Àwọn mùsùlùmí ò tí ì bẹ̀rẹ̀, wọn ò tí ì ráríwọ ká máa ṣe competition private jet. Ọ̀nà bòmíì náà gbé tí wọ́n gbà. Àwọn politicians, Àwọn ni wọ́n ní private jets. Àwọn CBN governors náà, past CBN governors, wọ́n ní lára wọn. Èyí tó tún wá pọ̀ jù ń bẹ̀, òun ní àwọn Daddy G.Os. Yes, àwọn bíi bàbá wa Òrìṣàjẹ̀fọ́, Òrìṣàjẹ̀fọ́. Adẹ̀gbọ́ some years ago náà wọ́n náà ká yẹn, ṣùgbọ́n ibi tá a gbọ́ dé náà nìyẹn, ibi tó wọlé sí bí àrá nìyẹn. It's an example. Ṣé o ti wá rí kó tó síwín tẹ̀lé Daddy G.O ẹ lẹ́yìn, kó o tó síwín tẹ̀lé wọn lẹ́yìn? Ṣé o ti rí? Àti ẹ̀ tí mọ̀ pé ló burúkú ni àwọn politicians, pé wọ́n lè ráyé wọn, abálájọ tí gbogbo wọn kú dànù. Àwọn CBN governors, ara wọn ni Abati Wíwé náà wà o. Àwọn tó ní Elumelu, àwọn Emefiele, Emefiolele, àwọn Sanusi àǹkó, àwọn ti jẹ Nàìjíríà run wàláì. The minister went on to say that some of those engaged in illicit activity had obtained permit for flying non-commercial aircraft but had violated the terms of those in license. Speaking to the committee members, Keyamo ordered them to compile a list of all operators of non-commercial flights, look into all professional licenses and verify their legitimacy, and suggest sanctions for airlines found to be culpable. Àní Nàìjíríà máa gba náà kẹ, ó máa gba náà kẹ, ó máa gba náà kẹ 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 kẹ. Ìjà ti fẹ́ ṣẹlẹ̀, wàhálà wàhálà, Nàìjíríà ti ń rú. Ẹ mọ̀ kí nǹkan fẹ́, tí nǹkan bá fẹ́ laná, tí ò ṣe pé akọ̀dédé múná jáde pé kìnìún kan, àkọ́kọ́ máa mú smoke, á máa ṣarajọ smoke yẹn, wọ́n á máa faṣọ bò, wọ́n á máa da yẹ̀pẹ̀ bò, wọ́n á máa doríṣiríṣi, á ṣáà máa struggle ń bẹ̀. Ṣe rí gbà tí struggle yẹn tó bá ti wá ní lára, wàá kàn gbọ́ kẹ́wù kẹ́wù kẹ́wù. Nàìjíríà ṣetán tó fẹ́ ṣe kẹ́wù, ṣùgbọ́n lábẹ́nú báyìí, èéfín yẹn ń rú, ó ń rú burúkú. Gbogbo wọn, àti religious leader o, àti politicians o, àti everybody o, gbogbo wọn pátápátá wọ́n ń bò ó. Eléyìí fẹ́ pa èéfín yẹn mọ́lẹ̀, tọ̀hún fẹ́ pa èéfín mọ́lẹ̀, ṣùgbọ́n èéfín kọ́ kò kú o. Ohun tí Mínísítà Kẹ̀yàmọ̀ tí ó sọ, Minister of Aviation tó sọ ń bí ni wípé, àbí kì í túbẹ̀ kà ní. Keyamo ordered them to compile a list of all operators of non-commercial flights. Wàhálà ti ṣẹlẹ̀. Ẹ má lọ pa Keyamo o, ẹ má lọ pa ẹjọ́ òṣìṣẹ́ o. Àwa la pariwo pé wọn ò ṣiṣẹ́ o. Bàbá Tinubu fi wọ́n síbẹ̀, wọn ò ṣiṣẹ́, ó dẹ̀ ṣiṣẹ́. Bàbá Keyamo, èmi support yín lórí eléyìí. Ẹ bá wa compile orúkọ jáde. Wọ́n máa gbé orúkọ gbogbo yín jáde, gbogbo yín pátápátá. Ẹ̀yin Daddy G.O tí ẹ ṣe kí ni? Ẹ̀yin Daddy G.O, ẹ má lọ gbàdúrà òfò àtàdánù kan lé ẹni ẹlẹ́ni lórí o. Bàbá Keyamo, ẹ má gbowó o. Owó Nàìjíríà ò ṣe é gbà lásìkò yìí, nǹkan míì lẹ́ẹ̀fì san o. Ara ò lè máa ní aráàlú káwọn olórí burúkú kọkẹ tó yìí máa gba bribe wèrè iṣẹ́ tó yẹ kẹ́ ṣe. Ẹlẹ́dàá gbogbo wa máa dáwọ́jọ àfúnyín àfàìsàn ṣe yín o tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ anybody, torí àmọ̀ wọn owó náà máa gbé wá, wá ṣọ̀tì ẹnu yín, wọn ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹ ti ní kọ́kọ́ compile gbogbo orúkọ wọn báyìí, ẹ bá wa publicize ẹ̀ síta, ẹ publicize ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n ní look into all professional licenses and verify their legitimacy and suggest sanctions for airlines found to be culpable. Any private airline tí àjèjì ọ̀rọ̀ yìí bá gbámú tọ́rí wípé ṣe náà fi ń ṣe business, wọ́n fi ń jí owó ní Nàìjíríà, tó fi ń bá àwọn politicians, tó fi ń kó lọ yìí àti gbogbo owó ṣọ́ọ̀ṣì, ẹ̀dáwó onírú, your pledge, pledge for God, afẹ́ build auditorium níbi tá a bá dé. Ẹ̀yin Daddy G.O, mummy G, ẹ̀yin Daddy G.O ilẹ̀ Nàìjíríà, ẹ tẹ̀ dúró. Bàbá Adébóyè, ẹja kúkú dárúkọ Daddy Adébóyè, Daddy Oyèdépò, níbi tí ọ̀rọ̀ dé dúró sìn, ẹ̀yin member wọn, ẹ sọ fún wọn pé auditorium kíkọ́ ti tó gẹ́ níbi tá a bá dé. Auditorium ti tó, ẹ bá kọ́ auditorium mọ́, ẹ dá ilé iṣẹ́ sílẹ̀. Ẹ sọ fún wọn wípé Kí wọ́n má dá auditorium kọ́, má kọ́ biggest auditorium mọ́ ní Áfíríkà. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Kò promote Nàìjíríà, kò mú business wọlé. The biggest auditorium tí gbogbo yín sáré kiri, tẹ́ ń ṣe competition láàrin bàbá àtọmọ ẹ, bàbá Adébóyè àti bàbá ẹ Oyèdépò, kò mú business wá sí Nàìjíríà, kò grow ilẹ̀ Yorùbá. Bàbá kò fóúnjẹ sórí table àwọn members yín. Kàkà bẹ́ẹ̀, ó tún ní wọ́n lára ní. Ẹ tún máa fi gbowó ní ẹ̀yin ló pè fún business lẹ fi ń ṣe auditorium. Biggest auditorium tẹ́ bá kọ́ ní the whole of Africa sí Nàìjíríà, one Sunday lásán, ó ní iye owó tẹ́ máa make ń bẹ̀. Business náà lẹ́yìn ṣe débẹ̀ yẹn. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. Kò nira tẹ́lẹ̀ gbogbo owó yẹn. Ẹ jọ̀ọ́, nítorí abalajọ private jet, ẹ wá fi private jet gbogbo owó ẹ. Ok, kò sí wàhálà, mò ń bọ̀.
President wa lọ́wọ́lọ́wọ́, olórí wèrè. Ẹni tó bá ti rule Nàìjíríà láti 1960 tí wọ́n di àárọ̀ yìí, wèrè ni wọ́n. Ẹ jẹ́ ká pín kólúkúlùkù máa lọ. Káwa Yorùbá ká lọ bójútó ọ̀rọ̀ ara wa. A ní ìdè gbòógì láti lò. A nílò tablet àgbo ní àti èpè ńláńlá bí ayélára, bí lẹ́ràn, bí àṣàtálá, bí àwọn nǹkan tá a ní ìdì nìyẹn nílẹ̀ Yorùbá. Àní nígbà tí wọ́n kó wa lẹ́rú tó gún bẹ́ẹ̀lẹ̀ ní the Second World War, ẹ̀ mọ̀ nǹkan tó bíríkì ẹ̀sìn ni. Wọ́n yìnbọn sí Yorùbá, kò rán. Wọ́n ṣe aládàá, kò rán. Wọ́n gún lọ́bẹ̀, kò rán. Wọ́n ṣe wọ́n jù wọ́n sọ́dún, wọ́n wẹ̀ jáde. Wọ́n ní what? Irú àwọn èèyàn wọlé lẹ́yìn kí ló máa lọ fi ta wọ́n lọ́rẹ ẹ̀sìn ká gbé wọ́n lé wọn lọ́wọ́. Ìyẹn ní Kìrìsìtẹ́nì. Ẹ wo wèrè, ẹ wo wèrè. Ó ní physician heal thyself. Àwọn sẹ̀lẹ̀ máa ń ṣe nǹkan tó dàbí wèrè. Wèrè pọ̀ nù sẹ̀lẹ̀ o. Ó ní wèrè ló ń wàásù, ẹ wá wòran. Wèrè ló ń wàásù, ẹ wá wòran. Nítorí pé wọ́n gbé ẹnìyẹn lọ tọ́jú ní ọ̀dọ̀ babaláwo. Àwọn wòlíì ńláńlá ńlá dẹ̀ ń wá síbẹ̀ láti wá ṣe kíni, láti wá gbé, láti wá bá babaláwo. Lọ́jọ́ yìí, babaláwo lọ ra nǹkan èlò lọ́jà. Kó tó dé, orúkọ àwọn pásítọ̀ ńláńlá ńlá tó ti tilẹ̀kùn mọ́ sínú cupboard, wèrè já. Wọ́n gbé fọ́tò Adébóyè jáde, wọ́n gbé ti Kúmúyì jáde, wọ́n gbé ti Abíára jáde, wọ́n dẹ̀ tún gbé ti Deeper Life jáde, wọ́n tún gbé Oyèdépò jáde, wọ́n jábẹ̀ sí tó jáde, wọ́n kúkú mọ̀ wọ́n tó kó jáde. Wọ́n ní báwo ni fọ́tò wọ̀nyí ṣe débí? Wèrè ló lọ gbàdúrà lọ́dọ̀ wèrè. Hallelujah. Wọ́n náà fi nǹkan tẹ́ Jésù. Ẹni tó bá ti fi nǹkan tẹ́ ọ̀rọ̀ church tó bá dálẹ̀, wèrè ni. Torí òun náà ṣàlàyé fún wa. Ó ní tó bá débi tó ń gbé ń parọ́, tó bá débẹ̀ èrò rẹpẹtẹ ní. Ṣùgbọ́n tó bá débi ibi tó ń ti sọ̀rọ̀ Olúwa, òṣàṣà ènìyàn. Ṣé wọ́n ti pàtí Kúmúyì ṣẹ̀bẹ̀rẹ̀ wèrè? Ó ní wọn ò gbúdọ̀ lọ gold, wọn ò gbúdọ̀ wọ bàtà, ìyáálé ilé ò gbúdọ̀ wọ bra, Gẹ̀ẹ́sì sí ò gbúdọ̀ wọ ṣòkòtò. Yes, ó dẹ̀ ní gbogbo tẹlifíṣọ̀n tí ẹ bá fẹ́ wá sí church òun, ó ní kẹlẹ́ da gbogbo tẹlifíṣọ̀n nù. Ẹ jọ ká ní wèrè Kúmúyì.
Wọ́n ti ní ká máa lò wọ́n padà.
Àwọn wèrè kan ti wá tán ti lọ. Nígbà tí Babangida parí tó ṣe best man yẹn, tó pa Madvasa, tó lọ ṣe kú, irú kú wo ṣé Bíbélì ní? Ó ní bí a bá ṣe ara wa, Psalm 51, ó ní ta ni ó gorí òkè yìí lọ bí kò ṣe tó ní ọwọ́ mọ́ tí àti àyà funfun tí kò gbé.
Ó Kò sí wàhálà, òun láti gbọ́ yẹn. Don't come for me o. Èmi kọ́ ni mo sọ o. Ohun tí mo rí tó ń sọ òun lèmi náà bá wọ sọjọ́ nítorí Ọlọ́run. Wọ́n ní ṣe ni wọ́n ń fi private jet kówó wa lọ. Àwọn wo ló dẹ̀ mọ̀ tí ìwà tèmi jọ mọ̀ wípé wọ́n jọ ń ṣe competition private jet yàtọ̀ fún àwọn politicians? It is our Christian religious leader. Yes, our Christian religious leaders ní ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ mùsùlùmí ló ṣẹ̀ sọ́dọ̀ wọn, tá a bá sọ àníkù. Bó bá jẹ́ oníṣẹ̀ṣẹ̀, àkóbò wọn. Nígbà tó dẹ̀ tó ti wá yí sọ́dọ̀ Kìrìsìtẹ́nì yìí náà sì, ẹ má jà aṣojú ayé, ẹ má jà aṣojú ayé. Tílẹ̀ tọ́lọ́run, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Kí ló nídìí private jet fún? Kí ló nídìí private jet fún? Fún kíni? Ṣé wọn ò rí ọ̀pọ̀pọ̀ rìpọ́ àwọn members wọn tí ìyà ń jẹ, tí wọn ò lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta ní èdè? Síbẹ̀síbẹ̀ wọ́n yìí màmá nínú kòsíkòsí nínú owó pure water, wọ́n á tún yìí máa fi sọ pé wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹ jẹ́ wake up, ẹ jẹ́ ká lajú. Ìgbàgbọ́ pé ká gba Ọlọ́run gbọ́, ká sin Ọlọ́run, kò ní ká ya wèrè mọ́tilẹ̀.
Tó bá ti fi religion, tó ti fi brainwash wa, ṣe gbọ́ bàbá yẹn? Ó ní ní ilẹ̀ Yorùbá, nígbà tí wọ́n wá, táwọn West tán dé, wọ́n ṣá wa ládàá, wọ́n rán wọn bọn, wọ́n ṣọ wọ́n lọ́ṣẹ́, wọ́n ṣe oríṣiríṣi, kò ràn wọ́n. Wọ́n wá wò wípé àwọn òsínwí làwọn eléyìí, ó dẹ̀ pọ́n ìyàwó rẹ̀ ju màálù lọ. Ẹ kí la lè fi ṣẹ́gun wọn? Wọ́n forí korí, wọ́n fi kùlùkù ṣe béèyàn bíi tiwa ni wọ́n. Wọ́n gbé ẹ̀sìn wá ókè, wọ́n ti gbé síde nìyẹn, wọ́n brainwash wa. Ṣé ká kú sínú ẹ̀ náà ni? Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá, tó jẹ́ wípé gbogbo nǹkan kíkan tá a bá ti ṣe, ẹ kì í fẹ́ kí a ṣàtúnṣe, ká upgrade mọ́ láyé? Wọ́n forcefully kó wa papọ̀ àṣẹ Nàìjíríà. Ara ti ní gbogbo wa sí àti bára wa tó àti fara wa nítorí ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ṣé dandan ni ká kú síbẹ̀ ní? Gbogbo orílẹ̀-èdè ń pín, gbogbo orílẹ̀-èdè ń pín. Nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni wípé ó ẹ̀rọ ògùn ẹ̀ṣẹ̀ o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, Nàìjíríà ilé wọ́n tẹ fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ṣe rí àwọn àṣírí yẹn á máa tú, á máa tú. Ẹ wá jẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní fetí lẹ́kọ̀ọ́ nísìn àwọn àṣírí oríṣiríṣi ogun tó dìde, even láàárín àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tí ìwà tèmi jọmọ, yálà lọ́ba níjòyè ní mi ìfẹ́ mọ post tó jẹ́ àti kékeré àtiwọ́ tó jámọ́ nǹkan kan tó torí àtijẹ́tẹ̀ tó lọ ń gbàbọ̀dẹ̀ fún àwọn nọ́dánà tó fi kógun ja ilẹ̀ Yorùbá. Àṣírí gbogbo yín máa bẹ̀rẹ̀ sí ní tú. Ó bá jẹ́ religious leader, ara ni yín, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ lódì lódì fún gbogbo yín. Ẹ wá jẹ́ kí gbogbo wa ká listen attentively, ká fi ọgbọ́n kún ọgbọ́n, ìmọ̀ àti ìmọ̀, ká fi òye kún òye wa. Kí tí àwọn àṣírí yẹn bá ti ń tú, ẹ má jà wà carried away, ẹ má jà fi sentiment sí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Táṣírí yẹn bá ṣe ń tú, ẹnikẹ́ni tó bá jẹ́, ẹ jẹ́ àjọ kẹ́nu bò ó. Kì í ṣe pé bóyá hate ẹ̀, a fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́ ni, a fẹ́ ṣàtúnṣe ní àwọn nǹkan tó bàjẹ́. Tá a bá yọ kúrò, ká eradicate ẹ̀, ká jẹ́ kán mọ̀ wípé kíní yóò dẹ́ stop ṣe bẹ́ẹ̀, wọn ò ní stop. Àtúnṣe yẹn ò ní yọ. Ó lè jẹ́ family, ó lè jẹ́ family mi, ó lè jẹ́ èèyàn mímọ́, ó lè jẹ́ èèyàn mímọ́, ó lè jẹ́ bí mi, ó lè jọ́ rẹ̀ ẹ̀. Ìwọ mú sentiment, èèyàn mi ní, ẹbí mi ní, ará mi ní, mo mọ̀ rí kíní kan gbé kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Fight for your life. Ah, mo wíire àbí mi wíire? Ẹ bá mi subscribe sórí YouTube channel yìí o. Ẹ̀yin ni mo ní o. Èmi ò mí ìmọ̀ bá ṣe lọ́ọ́ ra kíní o. Organic lèmi lèmi mọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé mo ní yín lógún lógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ bá mi subscribe sórí YouTube channel, ẹ support brand dára, ẹ bá mi patronize gbogbo àwọn client mi o. Yìí lè dá ṣe o. Má sì gbàgbé láti bá mi share fídíò ìdọ́dọ̀ àwọn Daddy G.O, Mummy G.O, gbogbo àwọn fanatic Christian. Bóyá ojú wọn á là, bóyá etí wọn á là, iye wọn á sọ. Bá mi pín fídíò ìdọ́dọ̀ wọn. Mi ò fi bá anybody jẹ́. Àtúnṣe là ń wá fún ilẹ̀ Yorùbá. Àbádùúrà tẹ̀tí ń gbà látijọ́ èyí ó lẹ lọ fi ra ọjà. Ṣé ìnira yóò dọ́dọ̀ tiyín? Ó dọ́dọ̀ yín. Àwẹ̀ àtàdúrà torí òkè all night, all day, all night, all afternoon, gbogbo ẹ̀ ṣó mọ́ ó sanwó oúnjẹ náà náà. Jẹ́ ká ṣàtúnṣe àdúrà báyìí, àtúnṣe báyìí. Ẹ yò ibi tí mo rí sí mọ́. Ṣé mo wíire bó tiẹ̀ fẹ́?